Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small you know. Wonder shall never end, my people. And I know say na different news na dey land for my table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Hello. Gbogbo àwọn ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin, a kí yín o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ là rí ṣe ti gbọ́. Àná a fẹ́ sọ fún yín pé àwa ọmọ Yorùbá, ológun ilẹ̀ Yorùbá làwa jẹ́. Lọ́kùnrin àti lóbìnrin, ní ọmọdé àti ní àgbàlagbà. Òótọ́ ni o, ẹ má fi ṣeré o. A lè má sí nílé nísinsìnyí, ṣùgbọ́n a máa jà fúnlẹ̀ Yorùbá to any level ni, to any strength. Yes. Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá lọ́kùnrin àti lóbìnrin, ẹ lọ ṣe oògùn, ṣe ti gbọ́. Ológun tí àwa jẹ́, àwọn ń ṣe ológun tí ó ń ju bọ́ǹbù, tó ń ju gbogbo nǹkan, all those rubbish things, we are not. Àwa máa lo àwọn nǹkan tí àwọn bàbá wa tó ń lò láyé àtijọ́. Ìwọ tó o bá ti respect bàbá ẹ̀, olórí burúkú ni ẹ́. Nítorí pé wọ́n ní ọpọlọ, òótọ́ là ń sọ fún yín, ṣùgbọ́n òyìnbó lo ọgbọ́n láti fi mú wa ni, ṣùgbọ́n àwa la máa ja ìjà yìí. So nǹkan tí a kọ̀ wá láti wá sọ fún yín sìn ni pé lórí gbogbo nǹkan tí ó ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo ẹ̀ là ń monitor, ṣe ti gbọ́. I will tell you a lot of other things. Don't give up. Come on. Tá a bá ti ja ìjà yìí, àwọn ọmọ Yorùbá ti lose nìyẹn. In these centuries of 21,000 tá à ń lọ yìí, is a century. Yes. So you have to know. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí, mi ò fi pọ́nra mi lé o. Olóyè ni mí nínú tradition ilẹ̀ Yorùbá. Ṣe ti gbọ́? Mi ò bẹ̀bẹ̀ fún. Wọ́n rí nǹkan táwa ń ṣe gẹ́gẹ́ bí ọmọ Yorùbá náà ṣe fi wá joyè. Pọ̀ kò ń ṣe pé oyè pé ká máa ba ayé ọmọ Yorùbá jẹ́, tàbí pé ká kàn máa ṣe patí, ká máa ní àwa làwa ń gbádùn. Àwọn ò mọ̀ pé bí ń pọmọ ẹnì kọ̀ọ̀kan. No, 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 it's not. A ti sọ fún ẹ̀yin ọmọ Yorùbá ti pẹ́ wípé kí ẹni tó bá fẹ́ mọ̀ nǹkan kan láti kọ́, láti mọ̀, a máa kọ́ yín, kò ń ṣe tìgbéraga. A dẹ̀ máa fún yín ní certificate. It's a university certificate. It's an institution. You can see that on this head there. It's an institution. We have to fight for ourselves. A ní láti jà fún ara wa. Kò séèyàn tó máa jà fún wa. Ṣe ti gbọ́? Oko ẹrú ni Yorùbá wà for so many years. Látàyè àwọn Awólọ́wọ̀ ni o, any other things you can think of, gbogbo àwọn sakamanje topic, rhetorics and all those things, àwọn ò sí fún yẹn. So a dẹ̀ máa jà, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀. Olóyè Igboho, respect for you. Is our leader. We choose him as our leader. Ṣé gbọ́, you can play this video to any part of the world. We are not afraid. No, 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 no. We are Yoruba Nation Army. Òótọ́, we are not what they call it, àwọn tó máa ń pè ní àwọn tí a lè pè ní foiders, tàbí àwọn tí a lè pè ní wọ́n máa ń pè wọ́n lórúkọ kan ní English, but mi ò rántí mọ́, àwọn tó máa ń jagun tà ní Yorùbá. We are not that. Yorùbá nìkan làwa wà fún. Ṣé ti gbọ́? We have a lot of Yoruba people. I'm just the only one who is talking to you right now. We have a lot of Yoruba people in this world. They are with us.
And we are all under Olóyè Ìgbòho Òòṣà, Dr. Professor Ìgbòho Ọmọ Adéyẹmọ Òòṣà. We are under him. Now is in a position tí kò lè fún wa ní anything láti ṣe. Ẹ má ṣì mí gbọ́ o. Is in a position and there is nothing we can do. Ṣé ti gbọ́? Má sorúkọ mi fún yín. There is nothing we can do. There is nothing because the case is in the court, and our people, you have to respect that court. But at the same time, we are looking in every part of aspect. Anything tó bá ń lọ, tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí Olóyè Ìgbòho, you will see us striking. It is fact. Orúkọ tèmi ni Olóyè Olúgbadé Babájídé, Ìjòyè Olúgbadé Babájídé. Orúkọ tèmi nìyẹn, ọmọ Yorùbá pọ́nbélé. Ṣé ti gbọ́? We are not a group, but I'm attached to a group. Òun lẹ ti rí lókè yẹn, YYF E.V, Young Yoruba for Freedom E.V. We are legalized 5 years ago, or practically 4 years ago. We also have difficulties because of àwọn olórí burúkú èèyàn tí wọ́n ń lò sí wa láti mọ èrò ọkàn wa, láti bà nǹkan jẹ́, bọ́n ṣe fẹ́ pa Olóyè Ìgbòho. Ṣé ti gbọ́? And we are not going to agree on that. Ọmọ Yorùbá, tí ẹ bá ti jà fún ẹ̀tọ́ yín, ẹ̀yin lẹ lose. Àwọn bàbá bàbá wa wọ́n jà gan. Èmi ò sọ àwọn tó ń wà níbẹ̀ tó ń pera wọn lágbàlagbà, rubbish nonsense yẹn. Àwọn yẹn ò ń ṣàgbàlẹ̀ Yorùbá, olórí burúkú ni wọ́n, olè, ọ̀lẹ. Wọ́n máa sọ fún ẹ pé ìjọba amúnimóògùn, irọ́ náà ń pa. Oògùn làwa máa lò, àwọ̀ ò ní ìbọn. Sójà ni mí, ṣe ti gbọ́? We know how to use gun to fight. And we can train you. We have said it thousands of times that we can train you up to make your own guns. This is not in Yoruba, what I'm saying now. So that you don't have to think if you create your own gun to defend yourself, then you are an enemy to the world. It's not true, man. Come on. The churches, forget about churches, forget about religion and all this fucking shit. Forget about them. Wọ́n ti lò wọ́n ni, wọ́n ti balẹ̀ ayé wọn jẹ́, ṣùgbọ́n àwa máa tún ilé ayé ọmọ Yorùbá ṣe. We are not talking about Africans. African is a big thing. And the Yoruba itself is too dynamic, too deep. Ṣé ti gbọ́? So alátúnṣe ló mọ àtúnṣe ara ẹ̀ ṣe, àwa máa ṣe àtúnṣe ara wa. Kudos to Olóyè Ìgbòho Òòṣà ọmọ Adéyẹmọ one. Ṣé ti gbọ́? Gbogbo ọmọ Yorùbá, Yorùbá ni mò ń sọ yìí, mò ń sọ òyìnbó díẹ̀díẹ̀ sí, ẹ má bínú, kò wù mí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹ pín gbogbo nǹkan tá à ń sọ yìí fún àwọn èèyàn wa kán yé bẹ̀rù. Ìbẹ̀rù lógún. Kíní tí mo dé sórí, tó bá yin ìbọn síbí nsìn, ó máa wọ orí mi ní straight away. Then I'm dead. Ẹ má jẹ́ kó ológun kan, àwọn ológun Nàìjíríà ìlú ẹrú kan máa dẹ́rù bà yín. This cannot protect you. Kò lè dáàbò bò yín. Oògùn ìbọn ló máa dáàbò bò yín. A ní àwọn àgbàlagbà, a ní gbogbo àwọn èèyàn tán ti pè wá, pè wá, pè wá. And most of you tó ẹ̀ ń pè wá, tẹ́ fẹ́ máa dà wá láàmú, tẹ́ máa dọ́gbọ́n gbowó lọ́wọ́ wa. A ní time fún yín. We know what we are doing. It is true. Àwọn ọmọ Yorùbá pọ̀ lẹ́yìn wa, but kò ń ṣe number la need. The number of people is not what we want. Kò ń ṣe béèyàn ṣe pọ̀ tó ní nǹkan tá a need. Nǹkan tá a need ni pé àwọn wo gangan ni aláṣẹ pé Ọmọ aláti ṣe ilẹ̀ Yorùbá. Yorùbá ló máa ń sọ pé aláti ṣe, àwọn yẹn la need. Ṣe ti gbọ́? Owó dẹ̀ lèèyàn fi ń jagun. Màá tún sọ fún yín. Kíní tó tí mo dé sórí nǹkan ogun ni, ṣùgbọ́n láti dẹ́rùbà èèyàn ọmọ Yorùbá ni. Kò sí nǹkan kan bẹ́ẹ̀ tó bá yìnbọn sí, ó máa wọ bẹ̀ bọ́. Tí n bá ní ayẹta tó gbóná burúkú, ìbọn ò ní wọ bẹ̀. Nǹkan tí mo fẹ́ sọ fún yín nìyẹn. That's the reason why you see me, I put it on. But ológun ni mí. Ṣe ti gbọ́? Ológun ni mí. Ológun dẹ̀ ní gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń jà lórí internet. Wọ́n sọ pé internet ò bring anything. Internet brings a lot of things. Àti jagunjagun for so many years láti mú ayé ọmọ Yorùbá tòrò, but àwọn Fúlàní ni ò gbà. Àwọn Ọbásanjọ́ dẹ̀ ní ẹrú wọn, torí wọ́n ti jọ wà ní caucus. Ọbásanjọ́ ló ń ba ayé ọmọ Yorùbá jẹ́. If you like it or not, orúkọ mi ni Olóyè Olúgbadé Babájídé, ẹ̀kẹrin Bọ́bagúnwà of Ontoko, Abẹ́òkúta. Ṣẹ́ti gbọ́? Ogun State, Yorùbá land òní mo jẹ́. So abẹ̀rù abẹ̀rù kò sí bẹ̀rù. Olóyè Ìgbòho ò ṣe anybody. Is fighting for Yorùbá people just like me and many other people. There are so many other people, there are too many that we cannot even talk with níbi tí nǹkan yìí deep dé. So kẹ́ dìde, gbogbo ọmọ Yorùbá pátápátá, lọ́kùnrin àti lóbìnrin. A kí yín o, gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin omidan, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin young people. Don't let them use you. Nǹkan tá a ṣe kọ̀ǹpútà fún, ta kó wá sí ìlú wa yín pé we are the technologists, the first technologists of the whole world. We teach the white people. Yes, we teach them how to be anything to survive in their life. Èmi Olúgbadé ló ń sọ nǹkan yìí. Mo dẹ̀ mọ̀ pé many of you knows it. But ẹ̀rù máa ń bà yín láti ṣe ẹ̀tọ́ yín, so we have to do the right thing. Kọ̀ǹpútà ò sí fún pé kí náà ti ń pè yín sí yahoo boys and all this fucking shit. It's not true. Àwọn Fúlàní ló bàjẹ́. I will take my time ní àṣẹ Olódùmarè láti wá sọ fún yín níjọ́ kan ní tí àwa ọmọ Yorùbá ṣe láti kó kọ̀ǹpútà wá sí ìlú ẹrú yẹn, nítorí pé a fẹ́ kí Yorùbá kan padà sí ipò wọn. I will tell you, we did not do that because people have to be doing yahoo. It's not true. So ológun ni wá, ó ti pẹ́ ta ti ń jagun. Àwọn kan ní ẹgbẹ́ orí orí burúkú kan pé àwọn náà ń dáàbò bò yín, rọ́nà ń pa àwọn tó dàgbà náà ń ja ìjà. Èmi Olúgbadé ló sọ bẹ́ẹ̀ fún yín. We went too deep to know. Tó o bá find out láti mọ ibi tí problem ẹ wà, o ò lè ṣàṣeyọrí. Torí ẹ̀ làwa ṣe káàkiri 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 láti mọ̀ kó ṣe pé a mọ̀jú. Àwọn òun ṣe olórí yín o, pé olórí ilẹ̀ Yorùbá àwọn òun ṣe o. We are not for that, but we are standing for Yorùbá people. Yes, Yorùbá people la dúró fún, Yorùbá nation. Tó lóye Ìgbòho ṣe dúró fún Yorùbá nation, bẹ́ẹ̀ la ṣe dúró. Kò dẹ̀ sẹ́ni tó gbọ́dọ̀ pa ọmọ Adéyẹmọ. Tẹ́ ẹ̀ bá mọ̀, àwọn òun dúró pé kóyìnbó kan wá ràn wá lọ́wọ́. We don't do that. Eléyìí tó bá rí nǹkan tó ń lọ ló máa pè wá o. Àdẹ́ ń gbowó lọ́wọ́ any fucking idiot. No, nobody. Sọ ẹ̀yin ọmọ Yorùbá ní kẹ́ lọ ṣara yín jọ. Owó lèèyàn fi ń jagun àti gbogbo ọ̀nà, ẹni ọ̀rá ọ̀nà. Póyìnbó kan máa sọ pé òun lè pa wá nítorí pà ń jà fẹ́ tọ́ wa, pé tá a bá ti follow nǹkan tó ń fẹ́ against their own interest, and you allow that, is a shame. Alógun alógun lóòótọ́, ògùn yẹn wà fún pé láti protect ìlú wa ni.
Tẹ́ ẹ bá mọ oògùn òsín wípé kó máa lọ gé orí èèyàn, kó máa pa, kó máa jẹ wọ́n. Tẹ́ bá fẹ́ pa Fúlàní, kẹ́ gé orí ẹ̀, kẹ́ fi ṣoògùn. Èmi Olúgbadé Babájídé, Olóyè Olúgbadé Babájídé, I support you for that. Okay? Yes, it is true. Tó o bá rójú mi dáadáa, look at me. Ọmọ Yorùbá pọ́nbélé ni wá o. Yes, ológun dẹ̀ ni wá o. Ọ̀yọ́ leléyìí tẹ́ ń rí bí ń sìn, Ọ̀yọ́ ìlú ọba ńlá. Ṣe ti gbọ́? Tí Aláàfin ò bá mọ ẹ̀tọ́ ẹ̀, àwa yóò fèsì ẹ̀ láti jà fún ẹ̀tọ́ ẹ̀, torí pé kò ń ṣòun tó wà ń bẹ́ẹ̀ ń sìn òun ni ó fa problem ta ní, ṣùgbọ́n òun náà ò jà fún ẹ̀tọ́ ẹ̀. Tó bá jà fẹ́tọ́ ẹ̀ ni àní sí ní situation yìí mà. Ṣe ti gbọ́ bó ṣe rí gan nìyẹn o. Ológun ni wá, a dẹ̀ máa jà fún ẹ̀tọ́ wa. Òótọ́, a dẹ̀ ní ja ìjà yìí wípé ká kú, a máa jà, a máa win ni. Olóyè Ìgbòho one, doctor, professor, àwọn ọmọ Yorùbá la fún ní doctor, professorate, he worth it, yes, more than gbogbo àwọn other professor tẹ́ ń sọ yẹn, àfi eléyìí tó bá ready láti ṣe ẹ̀tọ́ ẹ̀. Kò ń ṣe àwọn eléyìí tó máa máa sọ̀sọ́kùsọ, tó máa máa dẹ́rù bàyìn, tó máa sọ fún yín pé ìjọba amúnimóògùn. Who is ìjọba amúnimóògùn? Àwọn ẹrú alábọ̀dé, àwọn ni wọ́n ń pera wọn ní ìjọba amúnimóògùn. Èmi Olúgbadé Àdìsá ọmọ Babájídé ló sọ bẹ́ẹ̀, ọmọ Babájídé. Tó bá sọ pé Ọ̀yọ́ nìwọ ti wá tó lè jà fún ẹ̀tọ́ ẹ, olórí burúkú ni ẹ́. Ọmọ Ọ̀yọ́ lèmi, èmi ní Ìbàdàn tó la ọ̀nà lọ sí Ìsẹ́yìn. Ọmọ Ìbàdàn tó la ọ̀nà lọ sí Ìsẹ́yìn, èmi ni. Ṣe ti gbọ́? So kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Olóyè Ìgbòho, ire ni fún ẹ o. Òjòjò kì í ṣe kíni, kì í ṣòkúta lálẹ́ odò. Ẹni tó bá porí ikú sí ẹ, oníkú máa bá níta máa fi jà nìyẹn o. O lè rí nsìn pa wọ aṣọ military, aṣọ military ilẹ̀ Yorùbá ni o, òótọ́. So kò ń ṣe pé military tó máa ń gbébọn, tó máa máa yìnbọn fáwọn èèyàn pa káàkiri, àwọn ò sí fún yẹn, but àwa máa pa ọ̀tá wa, á pa ọ̀tá wa. Ìwọ tó o bá ti lè pa ọ̀tá ẹ, má tẹ̀lé wa, ẹ kúrò lẹ́yìn wa pátápátá. Ṣe ti gbọ́ bó ṣe wà nìyẹn o. Eléyìí ó ń sọ̀rọ̀ ẹnu, torí àwọn olórí burúkú tí wọ́n máa ń lò fún yín, wọ́n máa ń sọ́nsìn pé wọ́n ń sọ̀rọ̀ ẹnu, wọ́n ń ṣe gbá á dán yín wò. À nílò bọn, à nílò bọn, torí a ti sọ fún yín láti bẹ̀rẹ̀, a ti ṣe lot of program tá a sọ fún yín pé ẹ gba oògùn bọn, àgbowó lọ́wọ́ yín, ẹ gba oògùn bọn, ẹ lọ ṣe fúnra yín. Tó bá tẹ̀lé Christian, àwọn Christian ń gbalẹ̀ káàkiri, Muslim, they are doing the same fucking shit. Wọn ò dẹ̀ jà fún ẹ̀yin ọmọ Yorùbá. We don't want that. Oníṣẹ̀ṣe náà ń ṣe the same thing o, wọ́n ń lu jìbìtì. Don't get me wrong, but àwọn ò sí fún yẹn. Freedom ilẹ̀ Yorùbá la wà fún. Nǹkan tó lóye Ìgbòho náà dẹ̀ dúró fún nìyẹn. Ṣe ti gbọ́? This is not a joke. Olóyè Ìgbòho á jà fún gbogbo ọmọ Yorùbá láti ìlú Nàìjíríà, ìlú ẹrú láti máa bẹ̀rẹ̀ ìjà. Kò ń ṣe pé à ń lọ sí Republic of Benin ká lọ jà. Ìlú Nàìjíríà ẹrú, àwọn tó ní kán pa Ọbásanjọ́, àwọn ló ní kán pa Olóyè Ìgbòho. Kò sọmọ Yorùbá tó máa nóhùn mọ̀ pé lórí burúkú lọ Ọbásanjọ́. Ọbásanjọ́ ò better èmi tí mò ń sọ̀rọ̀ yìí. Yes, I know. I met him before. I think 1995, ṣé 95 náà fẹ́ pa tán lọ tán arrest ẹ̀. Èmi àti ẹjọ́ wọ plane dé ìlú ẹrú Nàìjíríà ni. Mi ò plan fún nǹkan tí mo ń sọ ń sìn. It just came to my heart, my head. So Ọbásanjọ́ ò jẹ́ anything. Òótọ́ tàbí gbogbo àwọn tó ń kójọ, a ti sọ fún yín tẹ́lẹ̀ pé Ọbásanjọ́ ti kó àwọn èèyàn jọ láti April láti ń pariwo. Òun ló ń lo àwọn Gani Adams. Olórí burúkú ni Gani Adams ẹ̀ ń wo yẹn, ó lè ní gbogbo wọn, ó lè.
Wo, èmi Olúgbadé ló sọ bẹ́ẹ̀. Kò sí nǹkan tí ẹ lè ṣe. Ó tọ́. Èmi Olúgbadé Àdìsá ló ń sọ. Mo tún ti ń sọ, mo ń dárúkọ mi. Wọ́n ní má dárúkọ ara ẹ, má ṣe gbá kan, gbogbo ẹ̀ irọ́ ni, ète ni, ètekéte, ète olè, ète ìjagun láti kó ọmọ Yorùbá lẹ́rú. Ìwọ ọmọ Yorùbá tó bá nífẹ̀ẹ́ láti gba òmìnira, tẹ̀lé wa. Ṣé bẹ́yàn ọ̀nà tì mọ́lé ẹ̀, kí lorúkọ ẹ̀? Kò ń ṣòun nìkan, wọ́n pọ̀ gan-an. Omíyalé, Omíyalé ọmọ Ìbàdàn nìyà. Mo mọ àwọn Omíyalé, mi ò mọ òun, but mo mọ Omíyalé family. Tó bá lọ sí Ìfẹ́lẹ́yẹ, wàá sì máa gbọ́ Omíyalé. Yes, I'm not stupid, man. So àmọ́ nǹkan tá à ń sọ o, ọmọ Yorùbá ẹ̀ láti dìde o, máa jà fẹ́ jẹ́ kó pé wọ́n máa ronú pé òyìnbó kan ló máa wá jà fún yín. Kò sóyìnbó tó máa jà fún ẹ, man. You have to fight for yourself, and the good people in this world, wọ́n máa tẹ̀lé ẹ. So kò ń ṣe pé wọ́n máa expect pé òyìnbó kan ló máa jà fún ẹ, pé ẹnìkan la Amẹ́ríkà. Amẹ́ríkà kò ní da fún Amẹ́ríkà, kò ní da fún Israel. Israel tó ń gbàdúrà sí ìbọn láti pa àwọn Palestine, àbórí yín burú ni. Ẹ máa kó gbogbo wa, ẹ máa kó lọ sí Saudi Arabia, àbólófò nìyí ni. Ogun la máa fi jà. Ìwọ tó o bá ti fogun jà, tó o fogun protect ara ẹ, o ti dẹrú nìyẹn, rẹ ní jà fún ẹ. Òun láti fogun jà, ogun wà, ẹ gbà bẹ́ẹ̀. Ológun tèmi jẹ́, ológun ilẹ̀ Yorùbá ni. I'm just one of them. Ó yẹ ká ti decorate Olóyè Ìgbòho. I'm not going to talk about that again, sorry. No, I'm not doing that. So ẹ̀yin ọmọ Yorùbá, ọmọ Yorùbá lèmi náà, ẹ dìde, torí èmi ti dìde ni mo ṣe ń sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, ẹ dìde, ẹ dìde. Àwọn èèyàn wà ní ọmọ Yorùbá ní gbogbo àgbáyé káàkiri káàkiri. We talk with them, but we want to see your seriousness. Kò ṣe pé ẹ̀kan máa ní wọ́n ti fún yín ní oúnjẹ kan lónìí, oúnjẹ òfowó. Àwọn ò ní fún yín lóúnjẹ, a máa fún yín níṣẹ́ ni tẹ máa ṣe, tẹ máa fi ṣoríire, tẹ máa fi di olóríire, tẹ ní máa ṣẹrú. Àwọn ọmọ Yorùbá wà tó ń lò yín gẹ́gẹ́ bí ẹrú, torí nǹkan tí àwọn òyìnbó ti infiltrate sí brain wọn nìyẹn. And a lot of white people know this. N tó máa ń dùn wá nìyẹn. A lot of white people knows it. Come on. Tàbá sọ nǹkan kan sí ẹ̀ ní à ń sọ òyìnbó, àtúnṣe òyìnbó tó dáa, àtúnṣe gbá, all this nonsense. Àwọn ò nídìí gbogbo yẹn. Tàbá fẹ́ túwèé fún yín, á tú. Tó rà jìyà fún ni, nítorí Yorùbá la ṣe jẹ̀yà fún, kò ń ṣe nítorí tàwa. So lẹ Yorùbá is our home. Up Yorùbá nation. Up Oduduwa sovereignty. If you want to call it Oduduwa Republic, go and find out what they call Oduduwa. Oduduwa is not from Mecca. No, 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 no. Gbogbo eléyìí tí Ọọ̀ni of Ifẹ̀ yín tẹ̀ ń sọ yẹn, àwọn yẹn òyìnbó ló create wọn láti sọ wọ́n dọba aládé. Tó bá fẹ́ hate nǹkan tí mò ń sọ ẹ̀, hate ẹ̀, is the fact. O ò dẹ̀ lè pa mí. It's not possible, man. So torí ẹ̀ la ṣe ń sọ fẹ́yìn ọmọ Yorùbá pé ẹ lọ ṣoògùn, àní kẹ́ lọ béèyàn tó máa gbá yín. A fi a lot of places sílẹ̀, àwọn èèyàn ń káàkiri, wọ́n sọ fún yín pé ṣe nǹkan báyìí. Tí ilé yìí ò bá ṣiṣẹ́, ẹ tún ṣe míì. Kò cost ẹ ní a lot of money. O lè lọ bá babaláwo gan kó gbé nǹkan yẹn lọ.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.